Bẹ́ẹ̀ fìdílé nǹkan.
Àbẹ́ fìdílé nǹkan. Ọmọ bíbí Bódè Òsì nípínlẹ̀ Ọ̀ṣun ní Yẹ̀kínní Àkànmú Ọ̀dẹ́dòwó. Òun ò ní igbó kankan tí èé ṣọdẹ lọ. Bọ́jẹ́ pé Ìbàdàn ló wù ú wá ṣọdẹ, yóò pẹ̀rán ń bẹ̀, yóò kó gbá rẹ̀, ń padà sí Bódè Òsínú. Tó bá jẹ́ pé Oǹdó ló wù ú lọ ṣọdẹ, ń lọ ṣọdẹ ń bẹ̀ nu. Báyẹ̀ pé Abẹ́òkúta ló wù ú lọ ṣọdẹ, ó di gbá àgbẹ́nu, ń lọ ṣọdẹ ń bẹ̀. Ẹ̀ wá gbọ́, irú àwọn ẹran wo ni Yẹ̀kínní Àkànmú Ọ̀dẹ́dòwó fẹ́ràn láti máa pa? A máa pa túùkú, a máa pa mọ̀síà, ó sì fẹ́ràn láti máa pa gàlà, àgbọ̀nrín eléèjá ẹ̀gan, ẹranko akúfọ́mọdẹ, kókó odò tí rú mẹ̀nẹ̀mẹ̀nẹ̀. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀ wá gbọ́ o. Lọ́jọ́ kan ní Yẹ̀kínní Àkànmú Ọ̀dẹ́dòwó ńlọ́sọdẹ lọ, ọ̀sọdẹ lọ sínú igbó Àjísógun, ńlọ́wọ́nú igbó sí lọ́ba rí tí ọ̀tá rí pé kinní kan mi gbójú àjùà kí a nu ó wo nǹkan ọ̀hún kò rí. Nígbò ó ṣe, ó rí wípé ẹran mọ̀kọ́ leléyìí, eléyìí mà jọ iwin lẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó padà rí pé winlẹ̀ ni, lòtútù bá dàbò ní ọ̀bá gbádùn ara rẹ̀ mọ́. Lọ́ba dorí kọ̀nà abúlé, lọ́ba lọ kó àwọn ẹ̀rọ tó ní nínú àpò ọdẹ rẹ̀, lọ́ba fẹ̀rọ̀ rárá. Ṣé ẹ mọ̀ pé èmi àtẹbọra fojú kanra wa? Ṣé ẹ mọ̀ pé ẹnìkan ó délé yóò fẹ̀rọ̀ rárá? Ṣé ẹ sùn?
Oorun wẹ̀.
Oòrùn wẹ̀. Lọ́ba sùn. Nígbà ó di bí aago bíi 2:30 láàrin òru, lọ́ba tó wò ó pé ṣé wọn ni ó lè ń kú ònú gbó ni. Lọ́ba tó wà gbóògùn jálá. Ọ̀dẹ́dòwó ọwà gbóògùn jàlá ọmọdínlógún èèlí ẹ̀yìn ọ̀rùn gbẹ̀ngbẹ̀ng. Lọ́ba padà lọ sínú igbó Àbísógun. Nígbò ó dénú igbó yìí, níbi tí gbé ń dẹ̀nà káàkiri, àárẹ̀ rán ń bí àárí lọ́hùn, bọ́dẹ̀ ṣe máa gbé náà tún tí ó máa gbé náà ó sì lẹ̀rán bá là gíláàsì, ẹ̀rán là gíláàsì lójú ẹ̀rán pọ́n kankankan. Ẹran kan mọ̀ wò náà, àbí yóò gbé ojú dúró, àbí yóò jẹ yìnbọn. Ẹ máa lọ sórí YouTube Ọdẹ Ìlú Ìbàdàn TV.
Yìí wà ń bẹ̀, tàbí kẹ́ ẹ máa lọ sórí Facebook Yes FM Ìbàdàn. Sẹ́ẹ̀sùn.
Oòrùn wẹ̀.
Oòrùn wẹ̀. Ìtú ọdẹ akọni lẹ̀ ń gbọ́ ní ràbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ẹ̀ wá gbọ́ o. Lọ́dẹ bá wò ó pé ṣé gàlà kọ́ yìí ni? Tó bá jẹ́ gàlà gan-an, ìwọ̀nran ni ó jẹ́. Lọ́dẹ bá nàbọn sí ẹran, ìbọn ró gbèrà, ìbọn ró gbèrà. Ìbọn bá gàlà. Lẹ̀rán bá ń palẹ̀ Ògún.
Bàṣàbàṣà.
Ẹran tí ìbọn bá yọ palẹ̀ Ògún mọ̀nà kàì. Èmi ní Kọ́lá Akíntáyọ̀ Àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn. Ètò yìí ló sọ mí dọdẹ, kò sí lọ́rọ̀ ọ̀rú wa. Abẹ́yìn mẹ́ta bí sọsọ mọ́ di wọ́n bí ọkà bí yàngbò. Wọ́n bí mi márìn ní ọmọ ìyá mi ọmọ gbóhùn aláró.
Mo gbọ́, etí mi ò di.
Èmi ò gbé yàrá fọmọ lọ́wọ́ dẹ̀ngbẹ̀rẹ̀. A lè ṣe àbá lè ṣe.
A lè ṣe jìká wa.
A lè ṣe. Ọdún lẹ̀sìn bímọ.
Oṣù 6 ń tàgùtàn.
Oṣù 6 ní tàgùntàn.
Àdínlógún ọjọ́ lọ́dẹ fi sábà lórí ẹyin.
Ọ farabalẹ̀ fárẹ́ mi ni.
Mo ti farabalẹ̀.
Máa fìwé lọ́rọ̀ mi.
Mo ń kọ́ lẹ̀.
Torí ijọ́ mi.
Ọjọ́ rí.
Ọjọ́ re. Ọba díjọ́ mi, ọdún lẹ̀sìn bímọ. Oṣù 6 ní tàgùntàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. 17.
Ọjọ́ 500 ọjọ́ lọmọ tó fẹsẹ̀ lélẹ̀ rìn. Tó ti wá nǹkan fìdílé.
Mo ti fìdílé nǹkan.
Ìbọn bẹ́ran. Ẹ̀ràn ń palẹ̀ Ògún. Lọ́dẹ bá fa àdá yọ wípé kóun lọ rèé ṣáájú ẹran. Tá a bá sì ní parọ́, tá a ní sọ̀rọ̀ àwàdà, Yẹ̀kínní Àkànmú Ọ̀dẹ́dowó níbodè ó sí. Ọdẹ ní. Ìgbòho débi ẹran ló wò wípé ìjẹ́ràn yìí ò ti kú báyìí. Lọ́ba wò wípé kóun ó yí ọrùn ẹran, kóun ó kúkú fi àdá yìí dù
lọ́rùn.
Ibi tí wàhálà ti dénú o. Ìtọ́jú ọdẹ ń rí kò ṣeé wí. Ta ni màá sọ̀rọ̀ mi fún? Ta lalábàárò mi? Nítorí ọdẹ ń rí wọn èlé sọ fọ́rẹ̀ wọn tímọ́tímọ́.
Kò ṣeé sọ.
Ìtọ́jú ọdẹ ń rí wọn èlé bá olólùfẹ́ wọn sọ ọ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ẹ̀sùn.
Oorun wẹ̀.
Oòrùn wẹ̀. Kọ́ni ó yí ọrùn gàlà, ó dú ẹran, bẹ́ẹ̀rán ti gbé ìwòdà òkè nu. Ẹran gbé ìwo sókè déédéé ẹnu ọdẹ, déédéé ẹnu ọdẹ yìí nìwo gàlà ṣe. Bí ìwo gàlà tí gàlà gbé òkè bó ṣe ká eyín ọdẹ dòwó mẹ́fà nù.
Ah, kí ni àfijẹ gàlà?
Bẹ́yìn Ọ̀dẹ́dọ̀wọ́ bí mẹ́fà ṣe ká ń bẹ̀ ní tipátipá nù.
Kábíyèsí Elédùmarè.
Etí mo wá ń sọ ni pé ara ń tójú ọdẹ ń rí náà nù. Ẹ̀tọ́ bá ti rí Ọ̀dẹ́dọ̀wọ́ ti pẹ́ tí ó bá sọ̀rọ̀, ẹ̀ ní mọ̀ pé nǹkan kan ṣe é. Bọ́dẹ̀dọ̀wọ́ bẹ́ẹ̀ rẹ́rìn, àwọn èèyàn máa wojú ara wọn ni.
Igbó ládàá báyìí.
Wọ́n tọ́jú rẹ̀ o. Gbọ́dọ̀ mọ̀ pé èbó lè tọ́jú ẹnu ni, wọn ò lè tọ́jú eyín tó ti kápò ń bẹ̀. Ẹnu Ọ̀dẹ́dọ̀wọ́ lónìí kàtàfúrú ni, gbogbo eyín mẹ́fẹ̀ẹ̀fà òkè níwájú, gbogbo ẹ̀ ní gàlà kádànù. Láì ṣe pé bọ́yó ní èjì wá látọ̀run.
Èjì àwọn afẹ́ tó báyìí.
Ìgalà ká eyín Ọ̀dẹ́dọ̀wọ́ mẹ́fà.
Mẹ́fà. Ah.
Òun náà tí máa rẹ́rìn sáwọn èèyàn tẹ́lẹ̀, Ọ̀dẹ́dọ̀wọ́ dín ẹ̀rín rẹ̀ kù. Ọ̀dẹ́dọ̀wọ́ kò máa rẹ́rìn bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, torí eyín rẹ̀ kàtàfúrú ni, ṣùgbọ́n ìgalà lọ́yọ̀ eyín rẹ̀. Ìwọ̀n abẹ́ eyín tí wọ́n kó lẹ̀ẹ́lẹ̀ ń bẹ̀, Ọ̀dẹ́dọ̀wọ́ kò pamọ́ dọ̀la. Ó ní mo nítorí kíni? Ó lóun fẹ́ fi hàn àwọn ọmọ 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 òun ni. Ọlọ́yẹ kí wọ́n mọ̀ ẹ̀ dádì àfẹ́jẹtu tẹ lọ bá wa pa, ẹ̀ dádì àfẹ́jẹ ọ̀yà, ẹ lọ bá wa pa. Ìtọ́jú ọ̀dẹ ń rí nù o. Ọ̀pọ̀lọpọ̀ ọdẹ tó fọ́ lójú lónìí, ìbọn ló fọ́ wọn lójú, ìbọn sakabula níbi kí bọ́nà ọyọ.
Lójijì.
Àìmọye ọdẹ tí mo mọ̀ tí wọ́n fọ́ lójú kan lónìí, bọ́nà àbọn pàtẹ pé wọ́n ṣọdẹ lọ ni wọn ò fi lójú kan mọ́. Ṣé ojú àánú ti fọ́ wá nù ni? Àbẹ̀wò ọdẹ akọni tò nínú sẹ́ẹ̀sùn.
Oorun wẹ̀.
Ọdẹ akọni tò nínú, ìtọ́jú ọdẹ ń rí nù, ìtọ́jú ọdẹ ń rí nígbó, ìtọ́jú ọdẹ ń rí níjù. Tẹ́ ẹ ti wá nǹkan fìdílé.
Abẹ́ fìdílé nǹkan.
Àbẹ́ Fìdílé nǹkan pọ̀ ń bọ̀.
Ó lè dábò àròjà